Tó ń dùn mí ni wípé he did not even stress me. He did not ask me for a dime.
Ẹ̀yin náà mọ̀, ó yí Ọlọ́run.
He prayed for me. Oh God.
Ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run, àló yí Ọlọ́run sẹ́yà mọ̀ nìṣó.
I've never felt this way.
Ó ti tó.
God.
Ah.
Oh, use it well.
So Òun
Dáríjì, forgive. Anybody ló lè kú. Anybody. I swear, it was.
Lẹ́yìn tí ó dùn.
Kọ́lọ́n bá mi foríjì wọn, kọ́lọ́n bá mi pàṣẹṣe wọn rẹ́. Kọ́lọ́n bá mi foríjì wọn, kọ́lọ́n bá mi pàṣẹṣe wọn rẹ́, Sisi Quadri.
Ṣé wọn tọ́jọ́ ń wà lójoojúmọ́ ní òrí?
Àná o.
Ah, ewu
Ọlọ́run bá mi wẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín àti ìyàwó yín. I swear, I've never it ó dùn mí, ó hit me differently, like I can't.
Àwọn tọ́jọ́ wà ń kọ́ láyìn every time.
Ó hit me.
Àgbà ibi tá a ló ń jọ.
No, because ẹ̀kọ́ tí mo pè wọ́n báyìí was like, oh, oya, okay, wá bá mi bí báyìí. In fact, ẹ yẹ ká máa ṣe dáadáa o, kò sí kankan o, kò sí kankan bẹ́ẹ̀ o. Àná mo sì ń bá Joshua sọ, kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan lé ayé yìí. Akọ̀wá gbogbo ẹ̀ máa yà ni.
Ó ti tó. Ah, mummy Joshua torí jọ. Ah.
Akọ̀wá gbogbo ẹ̀ máa yà. Èmi mo wà ń bẹ̀ lẹ́ni, èmi mo wà ń bẹ̀ lẹ́ni. Ẹni tó bá lẹ̀ mí ó máa gbà á, kò sí kankan. Èmi mo lówó lẹ́ni, èmi mo ṣe gbogbo ẹ̀ lẹ́ni, gbogbo ẹ̀ ó máa fi lẹ́ni. Èmi mo lókìkí lẹ́ni, èmi mo ní orúkọ lẹ́ni, ó máa fi gbogbo ẹ̀ lẹ́ni, ó máa fi lẹ́ni. What are we now doing? Mo pè èèyàn kan, èèyàn kan ní kèmí lọ mú ₦1 million wá láti bá mi ṣe skit. Can you just imagine? Imagine, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ń bá mi ṣe, wọn ò gbà kankan lọ́wọ́ mi. Why? Mo dẹ̀ ṣe mention wọn nínú skit tí mo ṣe lánàá. I never knew, I never knew. Àná ni mo ṣe skit yẹn, àná, àná kọ́ ni mo ṣe ni. Mo wà on live video ni. Àná ni mo ṣe skit tí mo drop lé, tí mo drop láì ní àná yẹn náà ni mo drop ẹ̀. Tí mo mention wọn, I never knew he's going. I never knew. He was.
Mummy jọ àná.
Oh God.
Torí Joshua, torí jọ, tó tó torí jọ. Ẹ bójú ń ṣe sáré wú.
Ah, no, ẹ lè understand me.
Ojú èmi náà ṣe bá
Because me, bàbá mi kú, bàbá mi kú when I was young, mi sunkún báyìí. Even, but I felt like what he did for me, he did it wholeheartedly. He did it like.
Àwọn tó wà ń bẹ̀ kan sọ pé, ah, wípé ẹ̀jẹ̀ tó sí kọjú ó dẹ̀ dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀.
Oh, no. Oh no, wọ́n tún pray fún mi. Ah no.
Pẹ̀lú mi àpè báyà á sọ fẹ́ nìyẹn, ẹ tún jọ ya fọ́tò.
Wọ́n tún béèrè lọ́wọ́ mi, ṣé a ti ṣe dáadáa, ṣé a ṣe dáadáa, ṣé ká tún ṣe? With straight take la mú, ṣé ká tún ṣe? Ah, Ọlọ́run bá mi foríjì wọn, Ọlọ́run bá mi pàṣẹṣẹ, Ọlọ́run wọlé ẹkún tí mò ń sun yìí pé mò ń sun láti inú mi ni for what he did for me, despite the fact pé I'm going through too, but he did it for me. Kọ́ ló ń jọ kó bá mi pàṣẹṣẹ wọn rẹ́. Kó sẹ́ni tí ò ní kú, so definitely ó lè dọ̀la kọ́ta tèmi náà kú, so.
Hello, máa pè yín sẹ́, máa pè yín.
Amen. Thank you guys. Amen. Amen. He's not sick now. Ìgbà wo la ṣe fídíò yẹn?
Ní February ni.
February, early middle of last month la ṣe. Middle of last month. So it was held. You can see the video. It was held fine. Èèyàn lè ní nǹkan tó ń ṣe èèyàn lára. Mo ṣe mo gbọ́ báyìí, I was Was shocked because èmi náà, ó rẹ̀ mí, mo ń sùn, mo ń try láti sùn. I was shocked. Mi ò ní dáríjì, mo máa make sure pé mo ṣe kinní kan. Èèyàn kan ṣe kọ́kọ́ fún mi ní January. Ìyá Ebenezer, ẹ ṣáà rántí èèyàn tó ṣe nǹkan tó la nǹkan mọ́ mi lápá. Èèyàn àwọn kan ní take it up, ṣe kinní kan, ṣe gbá kan, ṣe gbá kan. Mo ní à kò sí kankan tí bá take it up. Bí àdúrà tí mò ń gbà, mo ń béèrè lọ́wọ́ Ọlọ́run k'Ọlọ́run dáríjì mi. Bí Ọlọ́run mọ̀ fẹ́ fi kí ẹni bí a máa dáríjì ẹni yẹn ló ṣe jẹ́ kẹ́ni yẹn ṣe nǹkan tó ṣe yẹn. Tápá mi wú gan so I can take it up, but I was like, no, kò sí nǹkan kan ní ayé yìí. Èmi mo tún ń bẹ nìyẹn, mo tún ní láti fún lówó ní yá gbà nothing. Ah, ẹ jẹ́ a máa ṣe dáadáa o. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, tẹ́ fipẹ́ ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin lẹ lówó lẹ́nìí, ẹ̀yin lẹ ní òkìkí lẹ́nìí, ẹ̀yin lẹ no, kò sí Ọlọ́run tó máa gbà báyìí, ó máa gbà á ni. Kò sí nǹkan kan o, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o.
Fún ṣọ́ọ̀kì ní nǹkan tó nǹkan láti gbà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Fún ṣọ́ ẹ kí lorúkọ ẹ̀?
Kò sí nǹkan kan lé ayé yìí, ah.
Ah, àní mo dúró sáà ní títí èèyàn ló fọwọ́ gbà mí.
Ọlọ́run bá mi dáríjì wọn o, bá mi wọ láti mo bá mi dáríjì wọn, bá mi dáríjì wọn, bá mi pàṣìṣe wọn rẹ́. Gbogbo ohun tó ń ṣe wọn, gbogbo tó fi ṣẹ̀ sí ẹ, Ọlọ́run bá mi dáríjì wọn, bá mi bu yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn, bá mi bu yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn.
Jésù.
He wasn't sick. At least I'm not sure because we are not close.
Ma.
But the time that just ṣe video, the last time we did the skit together, it was healthy, like it was agile.
Wọ́n ṣì wà lébi tẹ̀, wọ́n náà gba trip lọ every time.
It was agile.
Tẹ́lẹ̀ bí oúnjẹ tó tètè jẹ náà là ń sọ fún wọn. Àwọn wọ́n jẹ.
A dẹ̀ ń sọ, wọ́n sọ, everybody ń sọ, àwọn èèyàn sì ń sọ pé kò sí nǹkan kan lé ayé, ṣùgbọ́n àwọn kan sì ń ranjú kókókókó, ó ranjú gbogbo ẹ̀.
Máa pè yín.
Ó ń gba ògológo, ó mú ti ògológo gbà mọ́ tiẹ̀, máa lò lọ, máa lo ògológo mọ́ tiẹ̀ lọ, ó máa fi gbogbo ẹ̀ lẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, máa fi gbogbo ẹ̀ lẹ̀. Mo ti lẹ́yìn tó yẹ pé ó ṣe gbogbo wàhálà, ṣe gbogbo wàhálà, at the end of the wàhálà tó ṣe, ìgbà tó máa kú, wọn ò sí sílé ẹ̀, wọn ò sí síbi tó ilé ẹ̀, àtúmọ̀ ibi tó ń sí sí up till now. Kọ́ máa ń dùn mí tí má kọ́ra àwọn èèyàn míì tó yẹ pé wọ́n kàn wá ṣe. I can't. My baby, I'm sorry, I'm sorry, just stop looking at me. Ẹ bóyá ń wò mí, ẹ bóyá ń wò mí.
Torí jọ ọmọ.
Ẹ jẹ́ kó wò, ẹ jẹ́ kó wò, ẹ bóyá ń wò mí. How are you? I'm coming.
Ah, kí ló wá lè
Ẹ ṣe, ẹ jẹ́ bá wa pray fún wọn, ẹjọ́ ẹjọ́ bá mi pray fún wọn ni kọ́nà bá mi pàṣíṣe wọn rẹ́, kọ́nà dáríjà wa táwà láyé. Òkú ń sunkún òkú ni, akáṣọ mọ́rin ń sunkún ara wọn, bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ Yorùbá yẹn. Kọ́nà bá mi dáríjì wọn because mi ò feel like mi feel bí báyìí rí. No, I've never felt like this. I've never felt this way. Like, what?
Àwọn tó rẹ̀ rí kò tí pé.
Gbogbo wa la mọ̀ Sisi Quadri, bọ̀bọ̀ tó máa ń bú èèyàn nínú fíìmù, tó máa ń bú èèyàn dáadáa. Ó ti wá sílé ayé, ó ti padà, ó ti kú. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún ẹni rere tó lọ. Àwa tó kù ní ká gbélé ayé ṣe rere. According to nǹkan tí mo rí kà online ni wípé ó sùn ni, kò jí. Thank God pé kì í ṣe pé ó ya wèrè, kì í ṣe pé ó l'accident, kì í ṣe pé wọ́n ń wá wọn ò rí. Ìyẹn náà tó ọpẹ́. But Ọlọ́run fẹ́ ju àwa lọ, àwa fẹ́ Ọlọ́run fẹ́ ju wa lọ. Kọ́lọ́run kó bá wa tẹ́ Sisi Quadri sí afẹ́fẹ́ rere. Àwa tá a bá kù nílé ayé, àwa ní ká gbélé ayé ṣe rere. Bíntín báyìí òun ní ilé ayé, bíntín ní ilé ayé. Nígbà tí mo gbọ́, ó yà mí lẹ́nu pé Sisi Quadri ó ti kú. Kí ló ṣe? A gbọ́ pé ó sì kì í, a gbọ́ pé orí ń fọ́, a gbọ́ pé kankan ń ṣe. Nǹkan tá kò gbọ́ ni wípé ó ti kú. Nǹkan tá gbọ́ ni wípé Sisi Quadri ó ti kú. Kí Ọlọ́run kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Sisi Quadri, RIP. Ìyàwó tó fi sílẹ̀, ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run má ṣe ní tẹ̀léńtẹ̀lé. Nǹkan tínú mi ṣe wá dùn ni wípé ó fẹ́yàwó, ó marry, ó dẹ̀ bímọ. Alihamdulilayi.
Ó tọpẹ́.
Yeah, mo ń ṣe fídíò ìtorí àwọn èèyàn tó ń wá sí DM mi pẹ̀lú ọ̀rọ̀ Sisi Quadri. I'm sorry, I can't reply everybody at the moment. Kì í ṣe everybody mo lè reply. But the truth of it is that Sisi Quadri, wọ́n ti ṣaláìsí, is dead, and kì í ṣe nǹkan tó ń really fún yàn joy for real, because bọ́n ṣe wà yẹn, bí ẹ̀gbọ́n náà ṣe jẹ́ sí mi, because a ti jọ ṣiṣẹ́ on set many times, but kọ́lọ́n ṣáà fọ̀run kẹ́wọn. That's the truth of it. For real, Sisi Quadri is dead, and may his soul rest in peace, because even this afternoon tí wọ́n pè mí pé nǹkan ṣẹlẹ̀, mọ́ kàn sọ fẹ́ nípa ṣẹ́ni yẹn ń ṣeré ni gbà, why will that kind of thing happen? But nǹkan téèyàn ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Lágbára Ọlọ́run, gbogbo àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Lágbára Ọlọ́run, àbúrò ní ṣẹlẹ̀ sí wa, but tá a ṣe gbọ́ nìyẹn. For real, I'm still trying to make some enquiries because ó look so shocking to me, because I tẹ́lẹ̀ mi ń gbọ́ bóyá wọ́n sick, bóyá anything ṣẹlẹ̀, so I just said that he's dead. So that thing is really, ó rí bákan bákan ń pé Sisi Quadri, ah, ó yà mí lẹ́nu. Àní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹ̀yin fans mi, God bless you all. Thank you for always supporting me. Lágbára Ọlọ́run, Ọlọ́run àtúbọ̀ máa ràn gbogbo wa lọ́wọ́. Àdẹ́ni fọjọ́ lọ́jọ́ lọ, àníkú láì tọ́jọ́. Lágbára Ọlọ́run, àwa tá a ṣiṣẹ́, lágbára Ọlọ́run la máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Sincerely, this is so sad. I swear, it is well with our soul. RIP Sisi Quadri.
Ikú ti dára bó ṣe máa ń dára. Ikú ti mú Sisi Quadri lọ. Ah! Inna lillahi wa inna ilayhi raji'un. Sisi Quadri, ah! Ìyá dúnìyà akọ́ lúmínà kọ̀lílì. Àṣẹ ayé yìí ló fi kéré ju gbogbo nǹkan tí fi kéré lọ. Àṣẹ yóò jẹ́ kàkà, àṣẹ ilé ayé, ilé asán ni. Kò sóhun tá mú, kò sóhun tá mú lọ. Wọ́n á ṣíkú wa àṣà lúmínà zẹ̀lílì. Àṣẹ ayé ló fi ń yẹpẹrẹ ju gbogbo nǹkan tí fi ń yẹpẹrẹ lọ. Ah! Tùsímù bí síríà kọ́ mọ́ wà tún mí. Ẹ wọ́n yá mi, ẹ má jẹ́ kí àdùn ayé, ẹ má jẹ́ kó fọ́ ọ lójú tá à ní fi ráyè tọ́lọ́hún. Ẹ má jẹ́ kí adùn ayé kó díwọ́ títà ní fi ráyè gbọ́ tọ́lọ́hún. Àfààní wàlá okun náà ìzámìtì náà toríkínà. Tó bá jásí pé tíyọ̀ bá ti kú, kò sí kankan mọ́ lẹ́yìn ikú ni. Làkànnà lèmọ́tà gayàtà kú la ayé. Ikú bá jẹ́ ọ̀gá gbogbo kan láyé, ṣùgbọ́n tíyọ̀ bá ti kú, mẹ́wàá ń bẹ lẹ́yìn ikú. Alikọ́bùrù bàdàlẹ́ mọ́tì lílì ìsáni wàtọ̀ rí ikú lílì mọ̀kọ́ rí sáni. Tí bá ti kú tán, ìrìn àjò kejì táàrin láyé òun nínú sáré. Ọlọ́run á béèrè ohun tá a gbáyé ṣe. Bó tó bá ṣe dáadáa, faman ya'mal misqala zarratin sharran yarahu, faman ya'mal misqala zarratin khairan yarahu. Tó bá ṣe aburú, ó rí. Bó ṣe dáadáa, ó rí. Sisi Quadri, Ọlọ́run mọ́sá bá wa ṣàlékún àforíjì fún, bá wa ṣàlékún ìkẹ́. Ẹ̀ṣẹ̀ tó mọ̀ọ́mọ̀ ṣe àtẹ́tí ò mọ̀ọ́mọ̀ ṣe, Ọlọ́run dákun mọ́sá bá wa ṣàforíjì fún.
It's definitely a sad moment in the Nollywood industry. We lost a legend. We all know this popular actor, Sisi Quadri. Man, he just passed away. And this have gotten a lot of people mourning. The whole Nigeria, the whole Nollywood industry, everybody's mourning because this is a legend. And it was said that this guy even started reaping the fruit of his labor currently before this incident. You can see this guy said Sisi Quadri was reportedly admitted into a hospital in Iwo after having hiccups for hours. He passed on days after. May his family be consoled. Guys, you can actually, he was rushed to hospital for having hiccups and he passed away days after. Definitely, may his soul rest in peace. A lot of reactions have been coming from a lot of people relating to that. This man, like, he was really a hilarious actor. You can see, like, take a look at this moment.
Mi kẹkẹrẹ kò délé o. Bó o ní ìlú òyìnbó tẹ́ ń lọ yìí báyìí? Wọ́n ní ìlú ló dáwó fún yẹn ní kọ́bọ̀ lọ́wọ́ nínú gbogbo ẹ̀.
Òun ra Adó Èkìtì lásán, wọ́n dáwó fún ọ ní tó o bá ń padà bọ̀, wọ́n dà.
Ẹ má lo káràkà.
Ah, pink bag nìkan wà lè káyé wọ́n bá lè pink ni. Ẹ́ wọ́n ní pé ẹgbẹ́ pink bag káyé yín lè pink.
Ayé tí ọ̀rẹ́ ẹ̀ dùn fún mi rẹ̀.
Red ò bá dáa, ọlọ́mọdé arógun red, bọ̀ pink dá lóòótọ́.
Àmọ́ ká má parọ́, ojú ń ro mí torí tí n bá fi lọ pé yọ ọ́ di ọ́, torí màmá rẹ̀ ń bẹ láyé gan, ìyá ń jí ọ́, ká tó wá sọ̀gbà tí bàbá rẹ̀ kú, mo tún wá fẹ́ fi ọ́ lẹ̀ rìn ìlú èbò. Ìyá ọmọ ìjọ ọmọ òrukàn o.
Wọ́n tẹ̀ wọ́n á tún sọ pé kì í ṣe ìlú gidi náà lẹ̀ ń lọ, pé Cairo lẹ̀ ń lọ.
Kódà.
Àkóso kú tọ́ ló ń bo nìyá rẹ lọ rí lẹ́yìn Adó àti Ìbàdàn.
Wọ́n ní 80,000 lẹ́mọ̀ gbà salary, wọ́n lẹ́gbàálẹ̀ mi yóò fẹ́ gbọ́n. Wọ́n lórí ilé kan yín lẹ́mọ̀ fọpátá gbogbo àwọn obìnrin tí ń bẹ́ẹ̀ bíbẹ̀.
Guys, you can actually see that what a hilarious actor. A lot of reactions have been coming from a lot of people relating to his death. You can actually see this guy said, "Oh my God, Sisi Quadri, Jesus, watching Anikulapo, that's his last, I think that was his last movie now, and he played ghost role." The guy said he played ghost role in the movie. Oh my God, that man deserves to be living his best life right now because he works really hard to get to this stage. Guys, you can actually see that definitely a lot of people say that this man's supposed to be eating the fruit of his labor, and you can see what this person said. This one said, "This guy just started eating the fruits of all his labor." Oluwa. A lot of reactions coming from a lot of people. All I have to say, may his soul rest in peace. But you guys should know something. What you should have at the back of your mind: every living soul must taste death. So we should live our best life. May his soul rest in peace. I pray. May God give the family the fortitude to bear this big loss. Definitely, this is a big loss in the Nollywood industry, a big loss to the family, a big loss to Nigeria as a whole.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.